Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ kejì oṣù kẹsàn-án ọdún 2025. Àkòrí: Má ṣe ṣe àníyàn nítorí ohunkóhun. Ìwé orin, orin 344. Mo fi gbogbo rẹ̀ fún Jésù. Ẹ̀kọ́ àkọ́sórí. Ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo, nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 6. Bíbélì kíkà. Ìwé Númérì orí 11 ẹsẹ̀ 1 dé 15. Àwọn ènìyàn náà ń ṣe ìráhùn, wọ́n ń sọ ohun búburú ní etí Olúwa. Nígbà tí Olúwa sì gbọ́, ìbínú rẹ̀ sì ru, iná Olúwa sì ràn nínú wọn, ó sì run àwọn tí ó wà ní òpin ibùdó náà. Àwọn ènìyàn náà sì kígbe tọ̀ Mósè lọ. Nígbà tí Mósè gbàdúrà sí Olúwa, iná náà sì rẹlẹ̀. Ó sì pe orúkọ ibẹ̀ náà ní Tàbérà, nítorí tí iná Olúwa jó láàrin wọn. Àwọn àdàlù ọ̀pọ̀ ènìyàn tí ó wà pẹ̀lú wọn ṣe ìfẹ́kúfẹ̀ẹ́. Àwọn ọmọ Ísírẹ́lì pẹ̀lú sì tún sọkún wípé, ta ni yóò fún wa ní ẹran jẹ? Àwa rántí ẹja tí àwa ń jẹ ní Íjíbítì lé ọ̀fẹ́, àti apálà àti bàrà, àti ewébẹ̀ àti àlùbọ́sà àti ewéko. Ṣùgbọ́n nísinsìnyí ọkàn wa gbẹ, kò sí ohun kan rárá bí kò ṣe mánà yìí níwájú wa. Mánà náà sì dàbí irúgbìn kòríádérì, àwọ̀ rẹ̀ sì dàbí àwọ̀ òkúta bẹ̀dẹ́líùmù. Àwọn ènìyàn náà máa ń lọ káàkiri, wọ́n á sì lọ̀ ọ́ nínú ọlọ tàbí wọ́n á sì gún un nínú odó, wọ́n á sì ṣe é nínú ìkòkò, wọ́n á sì fi dín àkàrà. Ìtọ́wò rẹ̀ sì rí bí ìtọ́wò àkàrà òróró. Nígbà tí ìrì bá sì sẹ̀ sí ibùdó lí òru, mánà á bọ́ sí i. Nígbà náà ni Mósè gbọ́ àwọn ènìyàn ń sọkún ní ìdílé wọn, olúkúlùkù lé ẹnu ọ̀nà àgọ́ tirẹ̀. Ìbínú Olúwa sì ru sí wọn gidigidi, ó sì búra lójú Mósè. Mósè sì wí fún Olúwa pé, nítorí kí ni ìwọ fi ń pọ́n ìránṣẹ́ rẹ lójú? Nítorí kí lèmi kò sì ṣe rí oore ọ̀fẹ́ lé ojú rẹ, tí ìwọ fi di ẹrù gbogbo ènìyàn yìí lé mi? Í ṣe èmi ló lóyún gbogbo ènìyàn yìí? Í ṣe èmi ló bí wọn, tí ìwọ fi wí fún mi pé, máa gbé wọn lọ lé ọkàn àyà rẹ, bí bàbá tí ń gbé ọmọ ọmú, sí ilẹ̀ tí ìwọ ti búra fún àwọn baba wọn? Níbo li èmi ó gbé ti mú ẹran wá fi fún gbogbo ènìyàn yìí? Nítorí tí wọ́n ń sọkún sí mi wípé, fún wa ní ẹran kí àwa kí ó jẹ. Èmi nìkan kò lè ru gbogbo àwọn ènìyàn yìí, nítorí tí wọ́n wúwo jù fún mi. Àti bí báyìí ni ìwọ ó ṣe sí mi, èmi bẹ̀ ọ́, pa mí kánkán. Bí mo bá rí oore ọ̀fẹ́ lé ojú rẹ, má sì ṣe jẹ́ kí èmi rí òṣì mi. Ẹ̀kọ́. Kò sí ìtẹ́lọ́rùn tí ó lè pẹ́ títí láàrin ọ̀rẹ́ onígbàgbọ́ àti aláìgbàgbọ́. Ìjákulẹ̀ àti àbámọ̀ tí ó gbóná girigiri ni ó máa ń jẹ́ èrè àti ìgbẹ̀yìn wọn. Àwáwí, àròyé àti kíkùn àwọn ọmọ Ísírẹ́lì sí Ọlọ́run burú gidigidi. Ọlọ́run sì rán iná láti run wọ́n nítòótọ́. Mósè bẹ̀bẹ̀ fún wọn lọ́gán, èyí ni ó sì pa iná náà. Àgùntàn dúdú mú àbàwọ́n bá agbo àgùntàn. Àwọn àdàlù ènìyàn tí wọ́n bá wọn jáde láti Íjíbítì ń sọkún fún oúnjẹ. Àwọn ọmọ Ísírẹ́lì pẹ̀lú sì darapọ̀ láti pohùnréré ẹkún sí Olúwa. Wọ́n tàbùkù Ọlọ́run, ẹnu àti ètè wọn sì kéré ìpèsè Ọlọ́run ní ti mánà nínú aginjù. Àwọn ọmọ Ísírẹ́lì pẹ̀lú ń pòǹgbẹ oúnjẹ ìsìnrú tí wọ́n ń jẹ ní oko ẹrú. Èyí jẹ́ títàbùkù ọlá Ọlọ́run, ẹni tó mú wọn kúrò ní oko ẹrú. Sísìnrú àti òmìnira yàtọ̀ sí ara wọn gidigidi. Má ṣe fi ìgbádùn ìgbà díẹ̀ tí o ti ní sẹ́yìn kí o tó gbàgbọ́ wé gbogbo àkókò ìlàkọjá rẹ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Nítorí Ìpọ́njú wa tí ó fúyẹ́ fún ìgbà díẹ̀ ni. Ìwé Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 17. Má ṣe padà lọ sí Íjíbítì nínú èrò ọkàn rẹ, nínú ọ̀rọ̀ ẹnu rẹ àti ìṣe rẹ ní àkókò ìlàkọjá rẹ. Irúfẹ́ ìwà bẹ́ẹ̀ máa ń bí Ọlọ́run nínú gidigidi. Láti kéré agbára àti oore ọ̀fẹ́ Ọlọ́run, ṣọ́ra nípa ìwà àti ìṣe rẹ nípa fífi ẹ̀dùn ọkàn rẹ hàn sí Ọlọ́run. Ẹ̀kọ́ àmúrelé. Máa fi gbogbo ẹ̀dùn ọkàn àti ìlàkọjá rẹ sí àdúrà níwájú Ọlọ́run. Dákẹ́ ẹjọ́ àti àròyé. Àdúrà. Olúwa Jésù, dáríjì mí nínú gbogbo àròyé àti àwáwí mi ní àtẹ̀yìnwá ní gbogbo àkókò tí ó yẹ fún mi láti máa dúpẹ́ oore ọ̀fẹ́ rẹ tí ó gbé mi ró títí dòní. Ràn mí lọ́wọ́ kí n ní ìtẹ́lọ́rùn kí n sì gbẹ́kẹ̀lé ọ láti mọ̀ wípé iṣẹ́ rere mi ń bẹ ní ọkàn àyà rẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.